Jẹ́ ti Olúwa, ìwọ mo ń bá wí náà.
Nífẹ̀ẹ́ mi, hi.
Kí ló ń ṣe ẹ́?
Okay.
You are not okay. Mo rí lójú ẹ̀ náà. Sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, kí ló ń ṣe ẹ́? Sọ fún mi náà.
Ṣé o rí result mi?
Mo rí, of course. But ìwọ ló ti fà á náà.
How do you mean?
Ó mọ̀ wípé a kì í lẹ́ni ní mọ̀sán kó mú kíkan.
Nífẹ̀ẹ́ mi, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Courses méjì mà ni mo ní carry over. Àwọn courses yẹn major mi dẹ̀ ni wọ́n. I don't even know what to do.
Jẹ́ ti Olúwa, ìwọ ló fà á because ó mọ̀ pé course yìí, boyfriend ẹ guru ni nínú iṣẹ́ yìí náà. So why tó ṣe sọ fún kó put ẹ through?
I don't know. Ó mọ̀ ọ̀rọ̀ àwọn ọkùnrin. Once tó bá ti need favour lọ́wọ́ wọn, wọ́n máa máa ṣe bákan náà. I don't want such. Trust me, I don't.
Jẹ́ ti Olúwa, kò rí bẹ́ẹ̀. Ṣé mi lóore ń ṣèyàn bẹ́ẹ̀? Tó bá sọ fún, ó máa put ẹ through. Kí ló wà ń bẹ́ẹ̀?
Okay, fine. Máa sọ fún.
Àti wípé sórí nǹkan tí ọwọ́ òsì tó bá ń rí jẹ tí kò fún ọwọ́ ọ̀tún jẹ, ọwọ́ dọ́wọ́ lóró nìyẹn náà. Wo, jẹ́ ti Olúwa, mi ì fẹ́ kó ronú mọ́ o. Ṣó ti gbọ́ nǹkan tí mo sọ? So jẹ́ ká shall we?
Onírànú ni kí ni òye ẹ bẹ̀? Ṣé wọ́n gbọ́ gbogbo nǹkan tó sọ ni? Ìyí tí ò bá yí ẹ ń bẹ̀ wá béèrè lọ́wọ́ mi, máa sọ fún ẹ. Kó yẹ. Kí ló ṣe?
Ọ̀rẹ́, mo kàn ní symptoms pé inú kan fẹ́ máa worry mi látàárọ̀. Mi wà òkè rárá. Máì kí n parọ́ tán, èmi ti jẹ́ anything, kò sówó lọ́wọ́ mi.
Kí ló wá dé tó ń ṣe báyẹn? Ó dẹ̀ sọ látàárọ̀, ṣó fẹ́ para ẹ dànù ni? Kí ló dé?
Ọ̀rẹ́ mi, mo mọ bó ṣe wà náà. Mo ń wò pé kí n má kó tèmi bá ẹ ni. Mo mọ̀ pé wọ́n náà manage ara ẹ ni. Ìdí nìyẹn tí mo ṣe sọ fún ẹ.
Ẹ̀hẹ̀n, bọ̀ jù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ, tí bá tiẹ̀ manage ara mi yẹn kọ́ ló ní kó má sọ fún mi, kò yẹ ń sìn. Tí wọ́n bá ní problem kan, wàá jẹ́ kémi mọ̀. Gbogbo nǹkan tí n bá lè ṣe máa ṣe náà. Báwo mo ṣe máa wà alright tí ọ̀rẹ́ mi máa bànú jẹ́ báyìí? Èmi ìwà òkè jù ẹ lọ lọ́wọ́ tá a wà yìí o. Kò yẹ ń sìn, mo ní 550 lọ́wọ́. ₦550 ó wà lọ́wọ́ tèmi. So bóyá ká lọ sí canteen, ká lọ wá àwọn kan jẹ, àbí báwo?
Ìyẹn máa nice, ó ṣe ọ̀rẹ́ mi.
Ó máa nice. Ìyá kì í yẹ ṣe bí kí n lè mọ̀ náà ló fi ń ṣe gbọ́.
Hello, ọkọ mi. Báwo ni? Okay. Báwo ni? Ṣé òtútù ò pọ̀jù ń bẹ̀ yẹn ṣá? Okay. Okay. So ìgbà wo ló wá ń bọ̀ báyìí? Mo ti miss ẹ gan, mi ì lè wait kí n rí ẹ. O tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú very soon ẹ. Ìgbà wo ni very soon ẹ fẹ́ tán ná? Wò ó, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ó better kó tètè dé o, because tó o bá tètè dé, tó bá jẹ́ káwọn ọkùnrin Nàìjíríà gbà mí mọ́ ẹ lọ́wọ́, ah, gbà ẹ lójú ẹ máa wá jà. Really? Alright, mo ti gbọ́, mo ti gbọ́ ẹ. Okay then. Miss you too. Alright, baby. Alright, take care. Love you. Bye.
Kí ló dé? O sọ mi pò ń bọ̀.
Ẹ̀rù bẹ̀mí náà mo eré tẹ̀ ń jáde lọ. Bólẹ̀ ń lọ.
Mo ń lọ pàdé àwọn àyàn ni.
Gbẹ́lẹ́ máa dé.
Ọ̀pá mi lẹ́rìn. Wọ́n jẹ́ bí aya mi tó ń béèrè pé báwo ni mo fẹ́ dé.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ project mi náà dẹ̀ ni.
Wọ́n dẹ̀ ní ká sọ mí tẹ̀ kíákíá kíákíá kíákíá, kò dẹ̀ sówó. Tí mo dẹ̀ ti bá yín sọ tipẹ́tipẹ́ náà ni ifá ojú tiẹ̀ ti ń tì mí gan.
Ẹ fọkàn rẹ balẹ̀, àyànga ló ṣe. Ṣèbọ́sẹ̀ méjì ló pé kó tó dìgbà yẹn àyànga ló á ṣe.
Ọ̀rọ̀ àyànga ló kọ́ ni tó wà nílẹ̀ yìí ló mú tìjú báyàn gan. Ọ̀rọ̀ owó tí gbogbo everybody ti san owó tiwọn, kíyàn dẹ̀ tó báyìí nínú school wò kójú máa tìyàn lórí pé èèyàn ò tí ì sanwó. Nǹkan tí mò ń sọ nìyẹn.
O ti ń bínú nìyẹn o.
Mo ò bínú.
Ṣọfẹ́ máa bú mi ni?
Bùyín bá o, mo kàn fẹ́ kó yé yín dáadáa ni mò ń try láti explain fún yín kẹ́ lè mọ bó ṣe mú mi lára sí ni.
Ọ̀ lẹ́bi. Ọmọ tó lọ́bẹ̀ tí bàbá òun sì òdùn ni ìtàn bí ìyá rẹ̀ ṣe lọ ló fẹ́ gbọ́. Gbọ́nà ọmọ yìí pé owó àyàngalú yìí ni mo fẹ́ ìyá rẹ̀ wọlé tí mo fi bí ọ, tí mo fi tọ́ ẹ láti ìwé alákọ̀ọ́kọ́ títí tó fi débi tó dé yìí. Fọkàn rẹ balẹ̀, tó o bá ti nígbàgbọ́ ó dandan kọ́sẹ̀ méjì ò tó pé wọ́n fún ọ lówó yẹn.
Ẹ já fa àyànga lulẹ̀, nǹkan ló máa bá mi kọ project báyìí máa rówó òun yẹn gangan ló important.
Ó tiẹ̀ dá báyìí. Etí inú lejò ń lò. Ẹni tó bá dẹ̀ ti lórúkọ kì í fẹ́ kó ríkì òun ó bàjẹ́. Nítorí náà àwọn ọ̀rọ̀ tá à ń sọ wọ̀nyí, mo mọ̀ pé a ti yé yín. Ẹ má dẹ̀ jẹ́ kójú tì wá o. Ẹ̀yin bọ́dún àbí oní nǹkan sọ sí?
Kábíyèsí. Ah, wá. Àwọn náà wọn kì í ṣe ọmọ kékeré jù. Àti sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ látẹ̀kàn. Lẹ́yìn kò ti yé yín. Ẹ̀yin fúnra yín kẹ́ wá padà lọ, kẹ́ lọ fọpọlọ rí kẹ́ fi gbé kalẹ̀ bó ṣe yẹ. Mi wàá lè sọ ohun bóyá màmá wọn mi fẹ́ fi kún àwọn ọ̀rọ̀ tá a ti ń sọ.
Kí lèmi tún fẹ́ sọ? Gbogbo ohun tó yẹ ká sọ òun náà lè ti bá wọn sọ látàárọ̀. Tèmi bá fẹ́ bá wọn sọ̀rọ̀ rárá, wọn wá bá mi lélẹ̀, á wá jẹ́ ọ̀rọ̀ ìyá àti ọmọ láàrin èmi àtàwọn méjèèjì.
Adégẹyè. Jẹ́ tolúwa, ẹ̀yin méjèèjì ẹ̀ jẹun ni.
I'm filled up. I want to go upstairs. Excuse me.
Tí ìdùnnú bá ti lóun fẹ́ lọ sókè báyìí, ẹ jẹ́ kí èmi náà ra tẹ̀lé. Àjọ máa lọ.
Jẹ́ Olúwa rẹ̀.
Ah, jẹ́ tolúwa kò sí nílé.
Kò tí ì délé ni.
Ah, ó sì máa wà kò tí ì dènà.
Kò sí ní báwo. Ó pè mí láàárọ̀ yìí pé òun ní ìdówó kan. Mo dẹ̀ wá ń try látàárọ̀ yẹn kí n tiẹ̀ gẹ̀ẹ́tẹ̀. Bóyá kí n kọ check fún ni o, bóyá kí n fún cash ni o, bóyá kí n tẹ̀ send ẹ̀ account ẹ̀ ni mi ò rí pè. Kò pick calls ẹ̀.
Ọkọ mi máa ń fọ́ níṣà. Jẹ́ tolúwa ó jẹ́ kókó ni. Ah, ṣé jẹ́ tolúwa wá nídìí owó? Owó kò wá ní mọ bó ṣe máa gbà. Ah, ìwọ náà mọ̀ pé tó bá nídìí owó yẹn tó wà so urgent á ti débi àmọ́ bó ṣe máa wá gbà. Gbé báàgì fún mi kó wá lọ́wọ́ ìjà. Ẹ̀dẹ̀ yẹn sọ pé kìnìún tí wọ́n ń ṣe oúnjẹ ilẹ̀ jẹ́ àná. Ìjẹ́ tí ó jẹ́ kó jẹ́ kó.
Bàbá sálẹ̀ mọ́tẹ̀lì yẹn gbọ́rọ̀ ọ̀nìjà ọ̀nìsì àdúrà yóò gbà ọ̀nì jáde lẹ́kùn lọ ọkàn rẹ̀ balẹ̀ fún mi. Ṣé rí mo ṣe ní gbogbo wàásù tí mo sọ fún ọ. Iṣu àtẹ̀yìn bá èjò náà o, wọ́n lè kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ẹgbẹ́ òkùnkùn ọ̀dá o, ẹgbẹ́ òkùnkùn ọ̀dá o. Ìyá mi tó fi lé lọ, àwẹ̀ ní ọ̀kẹ́ ọmọ ọlọ́fà ọ̀làlọ́mí ọmọ àbísùdó kan, a máa sọ̀rọ̀ kan apá rẹ̀ mọ́ láyé, ó pé èèyàn ò gbọ́dọ̀ ṣe kà, èèyàn ò sì gbọ́dọ̀ ṣe bí bẹ́ẹ̀yàn bá ṣe kà tí kú bábà mi lọ, ó parí nù. Olómi gbogbo tí mo ti bọ́ ṣọ́ngbà ti dé, fi ọwọ́ òsì rẹ báyìí mẹ́ẹ̀ẹ́dẹ́ wo mọ̀wé ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́kẹ́gbẹ́ ò dáa. Ọkọ tiẹ̀ lọ́lọ́run yàn fún ọ, onílé ó yẹ ọkọ tiẹ̀ fún ọ, ọ̀rẹ́ wà lóbìn ọ̀ṣẹ́ rí. Ṣọ́ọ̀ mi yọ, farabalẹ̀ kọ́ fi wọ́kọ. Ṣọ́ọ̀ mi yọ, ẹ má lè bára yín láyé jẹ́ o, ojú òní tí ọ èyí ń bá wọn. Bọ́ọ̀lù àwa ṣe ọ̀rọ̀ iṣu àtọ̀gẹ̀dẹ̀ tí mo ṣàjọ tí mo pé ọ̀gbẹ́ fòyà rẹ̀ ọ̀pọ̀ lè gbẹ́rù àbí.
Dírẹ́bà máa wá gbé mo tí máa ti délé tí máa ní kí mọ́mì sọ fún dírẹ́bà, ó máa rán wọn kó wá gbé.
Dírẹ́bà dírẹ́bà yìí náà ni dírẹ́bà dírẹ́bà. Ṣé dírẹ́bà ò ní iṣẹ́ mi tí ó ṣe ni àbí ẹ̀ṣẹ̀ yẹn ni? Ṣé kí n bá rò dá dé ń padà nù lé kí n rèé rù kí n rù tẹ̀lé ọdẹ di ikọ̀.
Ẹ má worry, màmá, ẹ má yọra yín lẹ́nu. Dírẹ́bà ń bọ̀ wá gbé, iṣẹ́ tiẹ̀ nìyẹn, ó máa wá gbé. Tí máa ti débẹ̀ sí mọ́mì máa ní kó wá gbé, má worry.
Ń dá ọkọ mi olómi àdùkẹ́ àgbẹ̀, ọmọ ẹ̀yìn nǹkan, ọmọ ẹ̀yìn kúbàtí, ọmọ kẹ̀kẹ́ lókun òyọ̀, ọmọ àríyọ̀ sì yan n ò kúkú ní wáyé dì.
Àmì mà.
Àníyè lọ́rìn o, olómi o, ọkíyà rẹ mi o, kíra rẹ o.
Àmì mà, ẹ ṣé mà. Ó dà wọn.
Lọ́hùn o, lọ́hùn dákun bá ń tọ́jú ọmọ yìí o, mọ́jọ́dọ̀ kú mọ́ lẹ́ o, ń gba lára ń gbàjẹrò ẹ bá ń gbọ́n ọmọ mi náà o. Wọ́n ti lọ ni wọ́n ti lọ kúlù wọn kúlù wọn náà ni kúlù kúlù àmọ́ wọ́n kọ́ bẹ̀ ọkọ̀ ní egbòogi tá à ń tà ṣe kájáwé kájáwé.
Ẹ ariwo, ẹ wọ́n ariwo.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé kìlọ̀ fún ọmọ ẹ. Kó o bá ọmọ ẹ sọ̀rọ̀. Mo ní mi ò fẹ́ rí bọ́ọ̀ yẹn pẹ̀lú ẹ̀ mọ́. Kí ló dé? Ṣé o ti lọ fífún ni? Mo tún débi iṣẹ́ mi, mo tún lọ bá ń bẹ̀. Kí ló dé náà? Ah! Èèyàn máa ń jákèrè mo dùn ní ìdí ikọ̀ ẹ ni.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. A ní kò ṣe sùúrù. Tí n bá rí, màá bá a sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà ni mo máa bá a sọ. Bọ́ bó ṣe ń kígbe tó ń kígbe yẹ ẹ ó ṣe mọ̀ pé ò ní good health fún gbogbo ariwo tó ń pa ilé mi ṣe ń pariwo igbó kò tiẹ̀ ní sùúrù.
Kì í ní sùúrù, kì í ní sùúrù náà ló ṣe repeat. Mo ń sọ fún ẹ tí ò bá kìlọ̀ fún ọmọ ẹ kó gbọ́ràn sí mi lẹ́nu, máa ṣépè fún ni. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ, máa ṣépè fún ni.
Abẹ́rẹ́ sọnù ẹ lọ gbé ṣọ̀gbọ́n. Ṣé èpò tí wàá pọ̀ ju tó sọnù lọ báyìí? A ní kò ṣe sùúrù kó tiẹ̀ máa wo health ẹ. Ẹ gbogbo ariwo tó ń pa yìí kò ní kankan tó fẹ́ ṣe. Ọ̀rọ̀ la máa pọmọ ìjókòó la máa bá sọ. Ọlọ́run máa dẹ̀ jẹ́ kó gbọ́ sí wa lẹ́nu. Àwa Alábí ń tabá sọ náà ló gbúdọ̀ gbọ́ at the end of the day. Bọ̀bọ̀ ṣe ń pariwo yìí, èmi jẹ́ fẹ́ kó mọ̀ wípé abojú kankan kọ́ lọmọ àbúrò ẹni fi mojú ẹni. Ńṣe ló máa ní sùúrù pẹ̀lú ẹ̀. Òkè wo sìgá ló tún mú yìí sìn. Ṣé o mọ̀ pé máa affect health ẹni? Ẹ ìwọ tó ní good health tẹ́lẹ̀tẹ́lẹ̀, o tún wá kí sìgá lẹ́lẹ̀. Ọlọ́run ló mọ̀ yẹ how many sticks you have taken today. Ìyá tó wà máa pẹ́ bàbá tèmi dopọ̀ ọ̀sán gangan. Kí ló lè ṣe fẹ́ pa mí ni? Ọmọ ẹ fẹ́ pa mí, ìwọ náà fẹ́ gbẹ̀mí mi. Ẹ tí bá dẹ̀ sọ àmàlà bẹ́ẹ̀ kó olúwẹ̀ láṣejù, olúwẹ̀ lásọjù. Èmi ti sọ ti tèmi o, kó má dàbí pé bóyá olúwẹ̀ ò sọ ìgbógbó tí nǹkan ṣẹlẹ̀ ń mu sìgá ṣo fẹ́ parí ẹ̀ lé lórí ni.
Hello there.
Ṣé mi lóore? Are you okay? What's wrong? Kí ló ń ṣe ń bẹ̀?
I'm alright. I'm not alright, baby.
Why?
Ọ̀rọ̀ project tí mo sọ fún ẹ nígbà yẹn náà ni ó ti débi mi, seriously.
O sọ fún dádì mi.
Ah, kò ní àní òmù wa. Ìka ló máa ń perú èèyàn bẹ́ẹ̀ láwọn. Wọ́n ti gbìyànjú agbára tí wọ́n bọ́n ṣe lè gbìyànjú ẹ̀, but ah, anyway, wọ́n tiẹ̀ ti sú mi ju bó ṣe lọ bọ́ bóyá mo ṣe pè ẹ́ pé mo ti ń lọ sílé tó ní pé kí n dúró yẹn náà mo ṣe wà ń bì.
Ṣé nítorí ẹ̀ ló ṣe wá wá down báyìí?
Àṣé kò tó torí ni.
Okay, anyway, to cut the long story short, don't worry. I'll sort it. Yeah, I'll sort it. Okay. What? Smile now. Kí ló don't pretend?
Pé
Ṣé o mọ̀ pé máa sort ẹ̀ tẹ́lẹ̀?
mi ò mọ̀.
O mọ̀.
Ó mọ rísì tí mi fi náà.
Kí ni?
Gbogbo ìgbà kọ́ ló máa máa jẹ́ ẹ̀. Mo wálé ni mo wá lọ́la. Ṣé kò ní sú o ní nǹkan?
Kò matter.
Tí màá máa wá máa wá máa wá máa wá.
That's why I'm your baby.
Ó ṣe dẹ̀ mi mọ̀ mo ṣe lè appreciate ẹ mọ́.
It's fine. It's fine. Let's go. Oya, smile.
Thank you, babe.
Kúrò jọ. School hour. Stop. Stop. Let's go.
Mi ò mọ̀ mo ṣe lè appreciate ẹ tó.
Let's go, John. Stop. Let's go.
Anybody kó wá wò mí, mi ò care. Yes, mi láti appreciate.
Kábíyèsí, inú dùn, ẹ kú ara yá, ẹ kú oríire, àbí ire kò jù báyìí náà lọ. Olúwa ò ṣé o.
Ẹ wo àwọn bàbá wa, àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀nìyàn mọ̀nìyàn. For your information, maybe I should translate it for you. Àwọn great grandfather wa làwa ń pè bẹ́ẹ̀, torí tí wọ́n bá dórí throne yìí, wàá lè understand àwọn dialect yẹn tó yẹ.
Wọ́n ní adé la fi mọ bá, ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè. Nígbà tí wọ́n lọ pàdé prince ìyá rẹ̀ mọ́, mo wá wò pé ó yẹ ká tiẹ̀ rí dànsákì ọba lára ẹ̀. Mo fi kó àkún méjì yẹn pé kí wọ́n lọ fi pàdé ẹ̀ lọ́wọ́.
Ẹ ṣe dáadáa kábíyèsí. Ẹ ṣe dáadáa.
Ẹ ṣe rí èmi nínú mi dùn jù lẹ́nu. Téèyàn bá gẹṣin inú mi kò ní kọsẹ̀. Àwọn ọmọ wọ̀nyí kì í fẹ́ padà wálé mọ́. Wọ́n ti gbàgbé pé ilé làbọ̀ sí mi oko. Àdúpẹ́ ìlú wa ti dá báyìí ọmọ. Ó ti dá ju àwọn ìlú tẹ́ wà yẹn lọ. Ó ríran wò.
Kábíyèsí.
Àwọn ọmọ wọ̀nyí kì í fẹ́ padà wálé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kábíyèsí o. Kábíyèsí. Ìyá wa. A ní ká fi tó yín létí pé oúnjẹ ti ready, pàtí set table mà.
Ẹ máa lọ ti yín.
Kábíyèsí o.
Oúnjẹ ti ready, ká wá jẹun.
Ẹ wò ó lójú làtàdé yìí. We've got to celebrate. Mo fẹ́ kí gbogbo wa jọ fi ọwọ́ lu owó.
Kábíyèsí o.
Gbogbo wa jọ wẹ̀wọ́ káwé nǹkan.
Ṣe mí lóore. Ṣe mí lóore. Kí ló dé? Kí ló ń ṣe ẹ́ sọ fún mi?
Tójú ò bá tí ò lè, wọn ló yẹ kójú tí ò ní nǹkan. Ẹ wo mọ ewa, gbogbo agbára tí ẹ ní pátápátá òun lẹ ti sà láti rán mi lọ sí school. Mo graduate tán, ẹ wo bí tí mo yẹn ń jókòó sí lórí pa ń dààmú káàkiri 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 láti wá iṣẹ́ iná ni, tí ò dẹ̀ sí kókó iṣẹ́ kan pàtó tí mo rí dìmú. Ìdààmú ìlú iná ni mo dé bá tẹ́ ń dààmú káàkiri láti fi ràn mí lọ. Ìgbà tí mo tún jáde school tán tó yẹ kẹ́ fẹ̀yìntì kẹ́ jẹ́ wọn mọ́, ìlú iná lẹ́ ń dààmú káàkiri lẹ́ tó fi ń bọ́ mi. Kí ni nǹkan tẹ́ wá ń sọ dáàdì? Ṣé bí mo ṣe máa continue ayé mi ni? Ṣé mo ṣe máa bá lọ ní nígbà tí ó ṣe pé nǹkan mi wà ń bẹ for how long? Sú mi, ó máa ro mi máa ro gan o.
Ṣe mí lóore. Ṣé o ti délẹ̀? Mo fẹ́ kó o mọ̀ dájú pé ìrònú ò san gbèsè. Ká tẹpá mọ́ṣẹ́ ẹni ló tọ́. Bọ́nà àwọn kan wà tó yẹ pé wọn ò kàwé tó wò tí wọ́n kà yìí tí wọ́n ti ṣoríire. Mo á fẹ́ kó lọ nígbàgbọ́ pé ó di dandan kí wọ́n náà ṣoríire torí pé mi ò ṣàìdá sọ́mọlàkejì mi rí. Àyànga lóore òun mo fi tó ẹ láti iléèwé àkọ́kọ́ láti bẹ̀rẹ̀ títí títí tó jáde iléèwé. Ó sì wà lẹ́yìn mi dọ̀la kò padà. Wọn gba àgbà tí mo di òpó rẹ̀ mú. Fọkàn rẹ balẹ̀. Ojú ló ń kọ́ ọmọ olè tó ń dájọ́ o. Èyí ará àdúgbò dá bàbá rẹ̀ ní oko. Ó di dandan kó ṣoríire wàá ríṣẹ́ gidi. Èyí ló wá jókòó ló tún ronú sí. Ọmọ ọkọ tí èèyàn sọ fún ìdélẹ̀ kíá bọ́jọ́ kà ló rò ní bọ́jẹ́ bà lọ́tẹ̀ ọbẹ̀ wà jẹkùn àná ó sì kún ilé. Àrò àti jẹ́jẹ́ fọkàn rẹ balẹ̀. Ó ti dandan káyà àga ló ń ṣe é báwọn ọmọ sọmúkè. Ká tó jẹun tán nísìn wọ́n lè pèpè ká máa bọ̀ lóde ìlú. Níwọ̀nba àgbà tí ìbáyìí ti ṣoríire tí mi ò ń lọ tí mò ń bọ̀ tí mò ń rówó fi tó ẹ, ó di dandan kó ọ̀nà ṣoríire kò ríṣẹ́. Ìdílé kó lọ fi lọ sóúnjẹ tá a jẹ jàre. Ẹ̀lẹ́. Orí mi àpérò, orí mi àpérò, àyànga ló mà dọ́wọ́ ẹ̀, wọ́n mà dójú tì mí lóòótọ́. Òótọ́ ọ̀rọ̀ lọmọdé yìí sọ, òótọ́ ló sọ, ṣùgbọ́n èmi mọ̀ pé láṣẹ Elédùà àyànga yìí wàá ṣe dáadáa fún mi.
Ọ̀rẹ́ mi kí la máa ṣe báyìí? Mi máa tó pọ̀ ní ọ̀bẹ. Máa wá nǹkan ṣe.
20K tó bá di parí oṣù máa fún yín.
20K. Ìgbà olóṣù sì parí last week lóṣù gba salary. Kí ló fi ṣe? Ṣé kò yẹ kàlòkàlò tí ń gba owó lọ́wọ́ ẹ̀wọ̀n?
Ẹ wo kálokàlo kankan ò gbowó lọ́wọ́ mi àǹtí mi, mélòó lè jìgbò tá ń pè kan òkè ìkan ìsàlẹ̀. Èló lowó tí mo ń gbà? Owó tó jẹ́ wípé kó tó di parí oṣù mo ti ná gbogbo owó tán, mo ti fi wọ mọ́tò. Owó tó kù peanut ni máa fi ra recharge card.
Ọ̀rẹ́ mi gbà mí.
Nífẹ̀ẹ́ mi, ó jẹ́ máa dúpẹ́ tiẹ̀, máa dúpẹ́ tiẹ̀. Ọ̀pọ̀ làwọn sèǹtẹ̀ tẹjọ graduate tó ń wá irú iṣẹ́ tí wọ́n ní, tí wọ́n ní privilege àti ní.
Àǹtí mi ìdúró ọpẹ́ báyẹn. Ah, ọ̀rẹ́ mi kàrè jẹ́ ti Olúwa, ó ń gbádùn ni. Kó tó di pé ó ṣetán ní school, ó ti ríṣẹ́, iṣẹ́ ti dúró dè. Kò sí mọ́tò tó fẹ́ lò tí ó lè gbé jáde, kò sáṣọ tó fẹ́ wọ̀ tí ó lè wọ̀, bàtà àsìkò, gbogbo nǹkan tó ń lò ìrọ̀rùn ló bá dé. Ẹ wo àǹtí mi.
Ṣé ò wá ní lọ bàbá ẹ̀ bóyá rí nǹkan kan ṣe fún ẹ o?
Kò sígbà tí mi ní lọ bá, máa lọ bá.
Nífẹ̀ẹ́ mi, má dúpẹ́ tiẹ̀ o, ó tiẹ̀ náà ti tó wá bá tó wá tọrọ owó lọ́wọ́. Ọ̀pọ̀ làwọn tí wọ́n àtàbẹ̀ tí wọ́n ní ẹbí tó máa sáré lọ bá fún ìrànlọ́wọ́.
Èmi ò ní 20,000 o, 5,000 lásán mo lè yẹ ẹ, kò dẹ̀ fún mi tóṣù bá parí. Jẹ́ ẹ̀sìn ọ̀rẹ́ mi tí bá dé, ọ̀rẹ́ jẹ́ ẹ̀sìn ẹ̀ tí bá dé màá fún ẹ.
Yé! Àrẹ̀mọ! Oh my God! Kí ni gbogbo ilé Àrẹ̀mọ smoke? Ah. Oh my God! Ẹ ti bà tèmi jẹ́. Àrẹ̀mọ ẹ̀ mú kókè láàfin. Kí ni gbogbo kọ̀ǹtànkọ̀ǹtàn yìí torí Ọlọ́run? Ayé mi, ẹ ti bà tèmi jẹ́, kábíyèsí ò gbọ́dọ̀ gbọ́. Odidi Àrẹ̀mọ láàfin ọba.
Cool down, ẹ gbàgbé. Ibo, where's my dad?
Kí n cool down? Irú ọ̀rọ̀ orí burúkú wo lẹ́ ń bá mi sọ? Ẹ mú gbọ́, ẹ mú kókè láàfin ọba, Àrẹ̀mọ. Àrẹ̀mọ, nǹkan tẹ̀ ń ṣe yóò dáa o. Nǹkan tẹ̀ ń ṣe yóò dáa, Àrẹ̀mọ. Odidi ọmọọba, ẹ mú gbó.
Láíláí.
Ṣé mi lóore? There's something I want to discuss with you.
What is it?
Baby, ó mọ̀ pé gbogbo nǹkan ló ní ìgbà àti àsìkò. Ìgbà tí ebi bá ń pààyàn ló yẹ kéèyàn jẹun. Ìgbà tí ọ̀fun bá ń gbẹ̀yàn ló yẹ kéèyàn mu omi. Èèyàn ò dẹ̀ lè wọṣọ ẹ̀rùn nígbà òjò. Baby, don't you think it's high time tó yẹ kó meet àwọn parents mi? Àsìkò tó yẹ kó meet wọn làwọn yẹn náà. Jọ̀ọ́ náà, ṣé mi lóore, it's not nice.
Kí ni túmọ̀ gbogbo òwe tó ń pa yẹn? Aká ẹ̀pà tútù kò kún apẹ̀rẹ̀, ẹ tún ní ká sá kó gbé. Ó mọ condition mi lọ́wọ́ yìí. Kò síṣẹ́, kò sówó, kò sí anything. Àná òde fẹ́ kí wàá mọ àwọn parent ẹ̀. Tí má mọ̀ wọn tó bá sọ pé wedding ìyá, kí ni mo fẹ́ máa fi bọ́ ẹ?
Not like this. Ṣé mi lóore ló wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ daddy? Okay, fine. Tí má ti délé ń sìn máa discuss pẹ̀lú daddy. Is that okay?
No problem, mi ò care. Anything kí ṣáà máa ṣiṣẹ́. Kí ṣe pé mi ò appreciate gbogbo nǹkan tó ń ṣe fún mi. But tí mò ń try láti sọ fún ẹ ni pé ọkùnrin ni mí, ó yẹ kí mi fún ara mi ní iṣẹ́ lọ́wọ́ tí màá máa ṣe fún ara mi. Kò ní jẹ́ all the time náà ló wá máa ra gbogbo gbára nǹkan kan fún mi náà. Ẹ n bá dẹ̀ dé complain dáadẹ́ kó jẹ́ clerk lásán ni wọ́n pè mí síbi àbí kí n máa há fáì káàkiri inú company, ó pè mí.
Clark? Clark? Ọlọ́run má jẹ́ ọkọ tèmi Clark. Daddy náà ò ní sọ bẹ́ẹ̀ náà, ọkọ ọmọ wọn. Don't worry, you get a better one. A Clark kẹ̀. It's okay.
Kò sọ bẹ́ẹ̀. Ṣé mo sọ pé ìjẹ́?
Nífẹ̀ẹ́ mi, kí ló ń ṣe ẹ́? Mo ti ń wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Mood ẹ ó change. Ṣé kò sí?
Àǹtí mi, èwo la mọ̀ wọn bí ní Ọ̀yọ́? Èwo lẹ mọ̀ nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé bọ́rọ̀ àwọn parent Adégẹyè yìí náà ni? Ẹ wo àǹtí mi, ó ti sún wọn.
Ṣé tó lè wá fẹ́ fi ìrònú ṣe rẹ̀ léṣe? Whatever will be will be. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. Má fi ìrònú ṣe rẹ̀ léṣe. If he's meant to be your husband, he will definitely be your husband. Ṣùgbọ́n what God has written pé ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀ náà ni. Mo fi Ọlọ́run bẹ̀, má fi ìrònú ṣe rẹ̀ léṣe o. Ìrònú àìsàn ló ń dì lára. Mo fi títóbi Ọlọ́run bẹ̀. Fi gbogbo ẹ̀ síwájú Ọlọ́run. Ṣùgbọ́n
Tí wọ́n kàn tẹ̀ sọ àǹtí mi.
so jọ̀ọ́ o.
Kábíyèsí, bí eré bí ìnàjú, igi mú ẹlẹ́dẹ̀ máa ń wọ̀gbà. Ọ̀rọ̀ lórí àrẹ̀mọ ni, lórí ìmúkùmù wọn, ó sì wọ̀ wọ́n lára, ó ti di bárakú wọn. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i.
A jẹ́ pé Jẹ́tolúwa tá à ń gbéṣẹ́ fún kò ríṣẹ́ ọ̀hún ṣe ni. Then I have to call my friend Bọ́dúndé. Áwò lọ́mọ tá a rò pé bá a bá fọ́ lójú kò ní pé àyìnrín láàrán fún wa. Òun rèé o, táwa dijú bí ìgbà tá a dijú tó ń ṣayé rádaràda báyìí láì tí ì kú mi. Ẹni tá a rò pé tá a bá rí wàlẹ̀ àṣà ó tó fẹ̀yìn lẹ̀ fún. Very, very unfortunate. Very, very unfortunate. But ó kù níbọn ró. Béèyàn bá da obì tí ò bá yàn, a máa fowó ara ẹni tó bí ọ̀hún dà kó lè yàn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Mo rò pé alátiṣe ló máa mà ti ṣe ààrẹ.
Chairman, result test tí a ṣe fún yín ni.
Okay. Ṣé mo ní láti sìgá? Okay. Ẹ dọ́kítọ̀, iṣẹ́ tèmi lè ṣá.
Ẹ rí i pé orúkọ yín ló wà lórí ẹ̀ ni.
Ẹ orúkọ mi rẹ̀, but kidney problem lélẹ̀.
Yeah, nǹkan tí test ta diagnose fún yín nìyẹn, kidney problem lẹ́ni.
Kidney problem.
Yes.
Kí ló lè fà, dọ́kítọ̀? Kí ló lè fà?
Ẹ ṣe rí àwọn nǹkan tẹ́ ẹ̀ mú yìí, sìgá mú yìí, àwọn nǹkan tó máa ń fa kidney problem nìyẹn.
Cigarette.
Yes. Chairman, àwọn nǹkan tó ń fà á rè sìgá. Ṣé ẹ máa ń ṣàkíyèsí àwọn nǹkan tí ẹ mú tàbí tẹ́ ń jẹ? Chairman, mo fẹ́ bi ní question kan. Mo fẹ́ béèrè kí ni àwọn nǹkan tẹ́ máa ń mu even yàtọ̀ sí sìgá yìí? Ǹjẹ́ tí mo gbórí?
Though that was then. Nígbà tá a ṣì wà lọ́mọdé nìyẹn. Àwọn nǹkan tá a fi ṣèwé nìyẹn.
Ǹjẹ́ tí mu ọtí bíi àwọn hard wine kankan?
Once in a blue moon, you know, when I'm in abroad, bá lọ UK, America wọ̀nyẹn, the weather there is too cold. One needs to charge himself up.
Chairman, ẹ jẹ́ ká face fact. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń mu yìí àti gbó tẹ́ sọ pé ti mu ní olden days, this that this that, àwọn nǹkan wọ̀nyẹn ló store sínú body yín. Ṣé tí èèyàn bá mu gbó, tó mu sìgá, tó mu àwọn hot drink, ó máa ń store sínú body. Tó bá wá yá, ara ò ní gbà mọ́, a máa damage àwọn cells body yẹn. Débi tó yẹ pé á ba liver jẹ́, á ba kidney jẹ́, Á bà pancreas jẹ́. In fact, ṣe rí òun ló cause kidney problem yìí. Body yìí.
Doctor, what I'm going to do? Mi ò gbọ́dọ̀ kú.
Anyway, Shema, the only solution tí a lè ṣe medically ó ní wípé a máa ṣe transplanting of kidney fún yín.
Transplanting of kidney.
Yeah.
And that could be done in Nigeria here?
Yes, of course.
Okay, how do we go about it, doctor?
Tí ẹ bá ti ready, tẹ bá ti tó máa donate fún yín, tí wà ní pé ká sọ bàtà máa ṣe. Ṣó ti yé wa? And I believe pé tá a bá ṣe máa successful.
Oh, my dear, ṣé o dẹ̀ stress ara ẹ̀ pọ̀ jù kó tó di kó dé mi? Sure.
I'm fine. Daddy.
Daddy wà lára ọ̀dọ̀ wà lé wọ́n bọ̀ sí i.
Oh, Daddy.
Aya mi, pẹ̀lẹ́, ṣàlàáfíà.
Àdìpẹ́ sá.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ohùn rẹ̀ náà ni mo gbọ́ nulẹ̀, mo ní kí n wá yọjú, kí n wá kí ọ. Ìyá wa ń kọ́ àti bàbá wa náà, ṣé ò sí láburú?
Àdìpẹ́. Oh, what sir?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, Daddy. Ẹ jókòó, ẹ̀yin gan ni mo wá rí sá.
Ṣé ò sí?
Kò sí sá, mo kàn wá rí yín fún nǹkan kan ni sá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé. Daddy, ọ̀rọ̀ ṣe mí lóore ni mo wá rí yín fún sá. Daddy, ẹ̀yin náà wò ó ti pẹ́ tá a ti ṣe tán school. Mi ò dẹ̀ kéré sí i, mo ń dàgbà sí i. Daddy, mo dẹ̀ ti sọ fún ṣe mí lóore, mo ní pé kó wá meet àwọn parents mi. But I don't know what is wrong with him. I don't
Gbọ́, ṣe mí lóore.
Gbọ́ wo lẹ̀ ń wí, àìwò làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ẹ̀rẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Mọ kí ni?
Ní kí ni ṣe ń pretend ni?
Mọ́mọ́ kó bọ́ bọ́ bòmí lọ́wọ́.
Ẹ̀rẹ̀ ń fọ́ọ̀mù lójú mi láìkẹ́ daddy o. Ó láwọn mọ iye nǹkan tá a ti jọ sọnù, àṣọ yẹ ká máa táṣìírí ara wa síta ni.
Ṣé lóò nìkan má fẹ́ yàwó ni?
Tàbá wa má rí nsìn, ṣé inú ilé ni mo fẹ́ má rí sí ni? Àbí owó wo lẹ rí lọ́wọ́ mi? Ìjẹta oníjẹta lèmi àti yín jọ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí náà. Mo sọ fún yín pé mi ò tí ì rẹ̀ dín sí pé kò sówó lọ́wọ́ mi. Ṣé tí èèyàn bá lówó, ṣé èèyàn máa ń kọjá àyè ara ẹ̀ ni? Gbogbo nǹkan tí mò ń ṣe láyé mi, ọlá Ọlọ́run ọlá òun náà ni. Ṣé òun ni ó máa wá jọ́ ọkọ mi tí ń bá wọlé ni àbí mi ni kí n jẹ́yàwó nígbà tí ó sì tẹ́ kọ̀bọ̀ lọ́wọ́ mi?
Lẹ́nu ẹ náà.
Daddy, ẹ má dà lóhùn. Àtijọ́ ìtàtijọ́ wa, ṣé gbogbo nǹkan tá à ń jẹ ṣe bọ́ lọ́hùn pèsè?
Tọ́.
Àmọ́ fà mo sọ fún un pé tó bá ti ready fún iṣẹ́ kó wá ṣiṣẹ́ ní company Daddy. Mi mọ̀ bóyá ó dẹ̀ ti ní.
Aya mi, fọkàn rẹ balẹ̀, á sọ̀rọ̀ dídùn lọ́sùn ó sì so.
Thank you, sir.
Wíyẹn jẹ́nu ọ̀kàrẹ̀.
Thank you, Daddy. Ṣó. Thank you, Daddy.
Mo mọ̀ kémi ló fẹ́ bá sọ̀rọ̀, èwo ní thank you, thank you. Daddy ti wọlé, wọ́n ti tilẹ̀kùn. Ṣé lẹ̀kùn ló ń ṣe thank you sí ni? Mi ò expect kó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lójú wọn o. Àwọn mi wà á ò sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Go, George.
Bá a sọ kí ni? What is what? Ṣe thank you, thank you ń dẹ̀ mọ́. Ó ṣe ṣe thank you sí ìlú. Kò ní àyàn galu thank you.
Lẹ́nu ẹ náà.
Daddy, ẹ má dà lóhùn. Àtijọ́ ìtàtijọ́ wa, ṣé gbogbo nǹkan tá à ń jẹ ṣe bọ́ lọ́hùn pèsè?
Tọ́.
Àmọ́ fà mo sọ fún un pé tó bá ti ready fún iṣẹ́ kó wá ṣiṣẹ́ ní company Daddy. Mi mọ̀ bóyá ó dẹ̀ ti ní.
Aya mi, fọkàn rẹ balẹ̀, á sọ̀rọ̀ dídùn lọ́sùn ó sì so.
Thank you, sir.
Wíyẹn jẹ́nu ọ̀kàrẹ̀.
Thank you, Daddy. Ṣó. Thank you, Daddy.
Mo mọ̀ kémi ló fẹ́ bá sọ̀rọ̀, èwo ní thank you, thank you. Daddy ti wọlé, wọ́n ti tilẹ̀kùn. Ṣé lẹ̀kùn ló ń ṣe thank you sí ni? Mi ò expect kó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lójú wọn o. Àwọn mi wà á ò sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Go, George.
Bá a sọ kí ni? What is what? Ṣe thank you, thank you ń dẹ̀ mọ́. Ó ṣe ṣe thank you sí ìlú. Kò ní àyàn galu thank you.
Ọ̀rẹ́ mi, ó yá jẹ́ ká ẹ jọ ń torí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ ọtí o. Ẹ ṣe mọ̀ pé láti sìn a máa mu ọtí tílẹ̀ máa fi mọ́ wọn ni. Ẹ sọ fún mi pé màá ṣe. Wàá ṣe.
Ọ̀rẹ́ mi, bùsí bùsí.
Ẹ jọ yìí ọ̀rẹ́ mi, ara mo tí jù lọ sàn yìí o.
Fàájì ṣì pọ̀ tá a sì máa ṣe lálẹ́ o.
Wo ọ̀rẹ́ mi, gbàgbé yẹn jàre. Ṣé wọn pé mi ò ní síbẹ̀ lálẹ́? Ọ̀sán yìí náà ni mo ní láti dúró pẹ̀lú yín. So ẹ mọtí sí mi lọ́rùn, ẹ ṣe fàájì, ẹ mú anything kẹ̀dẹ̀ jẹ́ anything sí mi lọ́rùn.
Ẹ wo Bùnmi, má bínú, mi ní lè wá lálẹ́. Torí bẹ́ẹ̀ mo ṣe ní pé kí n wá lọ́sàn-án yẹn láti lè bá yín ṣe fàájì. Jọ nítorí Ọlọ́run, má bínú sí mi.
Kí ló tún dé?
Kò sí nǹkan kan, ọ̀rẹ́ mi, yẹ kó yẹ náà. Tó lọ́rọ̀ Adégoyè yìí náà ni.
Oh my God. Nífẹ̀ẹ́ mi, Adégeyè again. Ṣó fẹ́ parẹ́ nítorí ọmọkùnrin yìí?
Tí báwo lè ń sọ̀rọ̀ báyìí títí? Wo ojú tèmi àti Adégeyè ti ń bára wa bọ̀. Ṣé kò tó káà náà ṣe irú nǹkan tí Bùnmi fẹ́ ṣe yìí ni? Ìgbà wo ni Bùnmi ṣì meet fiancé tó dẹ̀ ti jẹ́ pé wọ́n fẹ́ ṣe wedding sìn?
Nífẹ̀ẹ́ mi, túbọ̀ nǹkan tó ń sọ. Ṣé ibi tí Táyé ti yan orí, òun ni Kẹ́hìndé ti yan ni? Wọn ò bí yín inú lẹ́kọ̀ọ́ náà, tí wọ́n bá tẹ̀sùn wá bí yín inú lẹ́kọ̀ọ́ náà, ẹ kì í ṣèbejì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn ọ̀. So torí pé òun ti fẹ́ marry nsìn, ẹ Adégeyè wá serious, òun ni wọ́n ṣe fẹ́ parẹ́. Ṣó ó fẹ́ parẹ́ ìdáná àbí?
Mo mọ̀ náà.
Tí ọkọ bá ṣì torí ọkùnrin kan kú, ẹgbẹ́ gbọ́n ọkùnrin mà ló máa gorí sàárì ẹ̀.
Ọ̀rẹ́ mi, mo ti gbọ́.
Kó rọra máa ronú, kó má ṣá.
Ẹ ṣé.
Torí tó bá ṣáǹsì, á wá tún rí àwọn obìnrin tó wà on point, á tún tẹ̀lé wọn. Mo ti gbọ́, má jà ayé orí ẹ̀.
Yàtúnra ká kó gbé drink sáyé ẹ̀.
Mo ti gbọ́ ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ó cheers jàre. Ah.
Ọdún kí ló dẹ̀ dé? Áwò, ṣé béèyàn bá jọba tán àwọn ọ̀rẹ́ ń sá fún mi? Láti ìjọ tá a ti ń bọ̀ rẹ̀ wá bọ̀ yìí, ó dẹ̀ wá di fírífírí. Ọ̀tún lọ ìlú òyìnbó dé yọjú sí mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kábíyèsí, òkè yìí náà ni òjá rí tọ̀hún.
Ó níbi tá a ti ń parọ́ òwe bẹ́ẹ̀ o.
Kábíyèsí.
Àwọn Yorùbá nílé ikú la ti ń jẹ́wọ́ àrùn. Irú òwe bẹ́ẹ̀ ò dáa. Kó tó tó àkókò tí a jọba, òkè ọ̀hún ń jẹ́ ká rókè yìí, òkè yìí ń jẹ́ ká rókè ọ̀hún.
Kábíyèsí.
Sọ́ba tá a wá jẹ náà ló jẹ́ kẹ́ ẹ bìlà fún wa. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ tí kìí ṣe ọ̀rẹ́ ọdún 10, tí kìí ṣe 20 ọdún. Awù, Ọlọ́run ní fi ní sípò.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́, ẹ̀yin ọmọ mi ń kọ́rí.
Ó dẹ̀ wà ń bẹ̀ o, ó wà ń bẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́rọ̀ àwọn ọmọ wa ṣe rí nìyẹn. Jọ̀ọ́ mo fẹ́ rí yẹ kó wá rí mi.
Kábíyèsí, tí bá ti délé, máa try láti mọ program ẹ̀. Máa ní kó yọjú sáàfin. Kò yẹ kó lè jìnnà sáàfin. Kábíyèsí, Adégẹyè ń kọ́?
Adégẹyè wà, àwọn wà ń lo òyìnbó. Wọ́n lọ kàwé. Àgbà ṣe ń sọ yìí, àwọn náà tí kò ń boys. Àgbà ti dé. Àgbà ti dé, ṣe é sì rí àwọn ọmọ wa wọ̀nyí. Wọ́n bá ti dókè òkun, táyé gbà wọ́n, tọkàn wọn balẹ̀. Àti wálé yẹn máa ń di wàhálà. Wọn lágbára Ọlọ́run. Very, very soon, very, very soon. Ó ń bọ̀ lé.
Adakówálé.
Kò ní pẹ́ dé.
Adakówálé. Kò tiẹ̀ wá, ká tiẹ̀ tún jọ papọ̀, gbogbo family, two families, ká ṣeré, ká jọ.
Adégẹyè náà ti kó ń boys. Ṣé o mọ̀ pé àwọn ọmọ wa tá à ń bí wọ̀nyí, ká tọ́jú ọmọ títí dìgbà kan ni, wọ́n bá ti dàgbà tán, bá wà iná ló máa ń bá wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ibi tágbà wà náà ọmọdé máa ń bá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, má jìnnà fún mi mọ́ bọ́dún,
Máa yọjú sí ààfin kábíyèsí, máa yọjú.
ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ púpọ̀ wà tó yẹ ká jọ sọ. Àwọn nǹkan kan wà nínú mi tí mo fẹ́ ká jọ mọ̀. Má jìnnà sí mi. Tá a wà yìí,
Kábíyèsí.
ọgbọ́n ẹ̀yìn ọmọ ìdá.
Kábíyèsí.
Ayọ̀ lẹ́yìn ayọ̀ nǹkan.
Kábíyèsí fẹ́ kí Adégẹyè ọmọọba kò ní ìyàwó.
Ṣé èèyàn láfisùn náà ni? Ìgbà ara là ń búra, ẹnìkan ìbúṣẹ̀gùn lẹ́rùn. Tọ́mọ bá ti tó lọ́kọ kó lọ́kọ ni, bó bá ti tó láya kó láya ni. Ṣé èèyàn ṣẹ̀ṣẹ̀ ní kábíyèsí ń pè yín láti fi lọ̀ yín pé ọmọ òun fẹ́ ṣe, ó fẹ́ fẹ́ yàwó, ó fẹ́ ṣe o?
Ó láfisùn. Kábíyèsí fẹ́ kí Adégẹyè fẹ́ ọmọ wa.
Jẹ́ tolúwa.
Bẹ́ẹ̀ni.
Kí wàá lè sọ fún kábíyèsí?
Mo gbà ní.
Ẹ gbà.
Mo gbà ní.
Kábíyèsí lòun fẹ́ fẹ́ Jẹ́tolúwa, ẹ̀ẹ́dẹ̀ gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Nígbà tẹ́yìn wá gbà, tá bá wá pé Jẹ́tolúwa tó bá sọ pé òun ti lẹ́ni tóun fẹ́ ń kọ́, àbí Jẹ́tolúwa yẹn náà ló burẹ́wà tó yẹn tó yẹ pé kò ní sí ọkùnrin kankan ní ìgbésí ayé ẹ̀, torí àwọn tó tiẹ̀ burẹ́wà gan wọn lẹ́yìn kan tó ń bá wọn sọ̀rọ̀. Abẹ́rẹ́ pé bó ṣe wà yẹn kò tí ì lọ́kùnrin kan ní ìgbésí ayé ẹ̀ tó jẹ́ ń dọ̀wẹ́kẹ̀ wípé mo fẹ́ fẹ́ mi ò fẹ́ o, tó yẹ pé bóyá wọ́n ti jọ ń ṣe wọléwọ̀lé ìfẹ́ láàrin ara wọn lẹ́dẹ̀ sọ pé ẹ ti gbà. Tá a bá bá sọ tí ò bá gbọ́n kọ́.
á ṣe ni. Mo ti pé ọmọ mi, ó sì máa dé lálẹ́, a sì jọ máa bá sọ. Ṣé kò dáa ká di àná ọba ni? Ṣé o mọ̀ gbà tẹ́mi pẹ̀lú ọba tíjọ́ ń ṣe? Tá a bá fi ọmọ wa dọ̀rẹ́, kò sí nǹkan tó burú ń pa ẹ̀. Ká bá olówó gbélé kó má fowó ẹ̀ mọ́ ni, ó sàn ju ká bá olòṣì gbé kó fòṣì ẹ̀ mọ́ yàn.
Ẹ̀yìn kò ń ṣe ohun tí ò dá tá a bá já ní ọba.
Ṣe bọ́mọ wa ni, n tá a bá fẹ́ kó ṣe ni ó ṣe.
Èmi á lè máa yẹ ọmọ ọmọ mi á lè máa jọ ọlá ìwọ̀nú ọlá.
Bẹ́ẹ̀ ni. Ó padà lọ bẹ kábíyèsí.
Hello.
Ẹ káàbọ̀ sir.
Báwo ni?
Fine sir.
Kọjọ́ mẹ́ta.
Fine sir.
Díẹ̀ tó ló wá ń kọ́.
Ṣé àìpàdé mọ́tò wọn tà ní?
Ó ti jáde.
Wọ́n ṣẹ̀ jáde nísinsìnyí àwọn pẹ̀lú Prince.
Òun àti Prince ló jọ jáde. Prince. Jọ ìgbà wo ni o rò pé wọ́n mú fún wedding wọn yẹn náà?
Ẹ wo, sir, mi ò mọ̀ o, seriously mi ò mọ̀.
O ò láìdí ààbò ò fẹ́ sọ fún mi.
Ah, rárá sir, mi ò mọ̀ ni. Má bínú sir, mi ò mọ̀.
Ṣé mi lóore kọ́ ni? Ìwọ ọmọdé yìí yóò padà lẹ́yìn ọmọ mi, for God's sake. Ẹ́ mo rò pé mo sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ nílé mi mọ́.
Torí ẹ̀ ni mo ṣe wá sọ́fíìsì.
Mo ní mi ò fẹ́ rí ẹ nílé mi, o tún wá sọ́fíìsì mi. Ọ́fíìsì bàbá ẹ̀ lélẹ̀ ni. Ṣé olóòbí ṣá?
Bẹ́ẹ̀ni sà.
O dẹ̀ fẹ́ lọ́mọ.
Bẹ́ẹ̀ni sà.
O dẹ̀ fẹ́ kọ́ ọmọ ẹ gbọ́ràn sí ẹ lẹ́nu. Jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kọ́ ọmọ mi gbọ́ràn sí mi lẹ́nu. Mo ní mi ò fẹ́ eré yín papọ̀ mọ́. Jẹ́ kọ́ ọmọ mi gbọ́ràn sí mi lẹ́nu. Come on, walk out of this office. Ìwọ gba fáìlì kó wá kó nira nù kan náà ni.
Tèmi lóore. Ó ti gbìyànjú kádàrá, ṣùgbọ́n kádàrá ṣàgbẹ́. Mo sì fẹ́ kó o mọ̀ dájúdájú pé nílẹ̀ lónìí gbà. Ẹni lóko ló lẹ́mi inú rẹ̀. Níwọ̀nba àgbà tí bàbá ìyàwó rẹ̀ tó ti ní dandan tó òun ò fún ọ lọ́mọ, mọ́kàn rẹ kúrò ńbẹ̀. Gbé yìí ò ṣe, ó ti dandan kó mi ò ṣe.
Ó lè má ṣe.
Torí kíni?
Ó lè má ṣe.
Mo ló lè ṣe.
Àti gbáwo lèmi àti ẹ ti jọ ń bọ̀. Èmi àtọmọ tá ti jọ ń bọ̀ láti kékeré. A jọ lọ sí secondary school. A jọ lọ sí the same university. A jọ jáde bá ṣe jọ jáde yìí ni. Kò sẹ́lòmíì tí mò ń fẹ́ láti ìgbà tí mo ti ń fẹ́. Ẹ wá níbẹ̀ yìí ò bá ṣe, èmi lè ṣe. Èmi ìwo ló fẹ́ ṣe? Bá mi, èmi ìwo ló fẹ́ ṣe? Ibo ní kí n ti lọ bẹ̀rẹ̀? Ah, mi ò lẹ́lòmíì tí mo lè fẹ́ ju òun lọ o. Mi ì mọ̀, kò mi ì tí kò tí ẹ̀ yé mi.
Ṣèmi lóore, ọmọdé sì ń dọ̀ ọ́ láàmú. Ọmọdé ló ń dọ̀ ọ́ láàmú. Tí ó bá jẹ́ páyédáyé ọ̀làjú tẹ̀yìn ráyè tẹ̀ ń lọ sílé àná, àwa ò tó bẹ́ẹ̀ ń gbà tiwa. Lọ́fọ̀kàn rẹ bá rẹ̀, Elédùmarè á pèsè ìyàwó alálùbáríkà fún ẹ. Tèmi ò ju yún lọ.
Mo ti gbọ́.
Bó ṣe jẹ́ nù.
Mo ti gbọ́. Ẹ tí màá fẹ́ ni mo sọ fún yín.
Bọ́lá ń bá jẹ́ ọbọ̀ sí, tí ó bá máa ṣe ọ́ lóore, Elédùmarè á jẹ́ ọbọ̀ sí.
Mi ò
Tí ó bá ní ṣe ọ́ lóore, kò ní bọ́ sí. Ẹni wá gbọ́ wọn máa ń bẹ̀rẹ̀ ṣé mi lọ pariwo mọ́.
Lórí gba inú mi dùn, ara mi yá ṣẹ̀ṣẹ̀. Ẹ wò bí abẹ́rẹ́ bí abẹ́rẹ́ báyìí là ń ṣe ké. Tó bá dọkọ tán ní ṣe ké.
Nípa
Nípa ní ẹ̀gbọ́n àgbà.
kábíyèsí.
Ẹ ṣe rí àwọn àbàyè jẹ́ bíi kílù mi ó máa tòrò, bí kò má tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ní í ṣe wọ́n. Àmọ́ Olódùmarè ò gbàgbé.
Kábíyèsí, kábíyèsí, ìran ọ̀kánjúà kan kò ní bọ̀rìṣà kó gbà á.
Nítorí ní tó yẹ kó kọ́kọ́ fi lélẹ̀, ẹnu ní ó fi sí. Èròǹgbà wọn ni pé wọn ò fẹ́ kí ìlú wa ó dàgbà, kí ìlú wa ó ga, tí wọ́n sì ń bá wọn ló ń fà wọ́n tó ń sọ wọ́n dèrò ẹ̀yìn.
Ọ̀kánjú àkọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ ṣe ẹ olóyè.
Kábíyèsí o.
Wọ́n ràn yín iṣẹ́. Ẹ bá ń wí fún Folúṣọ, Fọlọ́runṣọ, Fúnṣọ, ọ̀kan náà.
Bẹ́ẹ̀ kábíyèsí kẹ́ni.
Ẹni kó máa bọ̀ nílé. Gbogbo ohun tó bá fẹ́ fi ààrà ilẹ̀ tó fẹ́ fi ilẹ̀ dá lára kó máa bọ̀ kó wá dára. Ilẹ̀ bàbá rẹ̀ ní kó wá dára tó bá wùn kí gbogbo ayé ó sì rí ọ̀tọ̀.
Kábíyèsí, ẹ̀rí pa ayé wa ti dà.
Ó ti dá.
Ayé ti dá dé.
Ó ti dá.
Àsìkò yìí níṣẹ́ máa sọ àwọn ọmọ wa bọ̀. Gbogbo àwọn tó kàwé jọ̀rọ̀jọ̀rọ̀ tó ń ríṣẹ́ fi ṣe, ó ti yá, àsìkò ti dé. Gbogbo ọ̀nà máa ríṣẹ́, tọkàn máa balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ àwa olóyè gan á balẹ̀.
À ń balẹ̀.
Táwọn ti lé wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ilé wọn individual á balẹ̀ kábíyèsí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Gbogbo wọn á rí
Wọ́n á ríṣẹ́ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
olóyè.
Mo kí n kú oríire. Àwa la nílẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni.
Àrà tó bá sì wù wá la lè fi lẹ̀ wa dá.
Bẹ́ẹ̀ni, ẹ wá wò, ìgbà yìí lẹ́tọ̀ọ́ mọ̀ pé àwọn bàbá wa ń bẹ.
Kábíyèsí o.
Àdúrà táwa ń gbà tọ̀sán tòru ó lẹ́rìí o.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, kábíyèsí.
Baby. Olórí, mi lè cope. Àrẹ̀mọ mu sìgá. Ó mu gbó.
What?
Yes, I can cope. I'm sorry. I can't.
Oh my God. Òwú torí Ọlọ́run má kì í mọ́. Ọlọ́run bá mo fi bì í. Má jẹ́ kí kábíyèsí gbọ́. Gbogbo ìgbésí ayé kábíyèsí ní kábíyèsí ti ro lórí àrẹ̀mọ. Ara iṣẹ́ tá a gbélé ẹ lọ́wọ́ nìyẹn. Mo mọ̀ pé àrẹ̀mọ nífẹ̀ẹ́. Tó bá bá sọ̀rọ̀ ó máa gbọ́jọ torí Ọlọ́run. Please, you can, please. Okay, do it for my sake. Ọlọ́run ò ní pa ilé kú. Má kì í mú lójú ẹ̀ jọ torí Ọlọ́run. Please, please, please.
Thank you. Yes. My love. Yeah. Nífẹ̀ẹ́ mi, olólùfẹ́ mi. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ wípé abákúláṣọ ewúrẹ́ o. Ikú nìkan ló lè gba omi lára ẹja. Nífẹ̀ẹ́ mi, apá àdì tèmi ọmọọba Adégẹyè ó ti dojú kọ gírí tiẹ̀ báyìí. You are mine forever and I have come here to stay and staying forever náà ni.
Adégẹyè, it is easier said than done. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìfẹ́ bíi tẹ́yìn ìpín ló máa ń rí. Kọ́jọ́ tó dalẹ̀ tán, epo ẹ̀pẹ́ ti dẹni à ń jírí. Wo Adégẹyè, èmi ò lára òfo, mi ì dẹ̀ lára àṣìdànù rárá rárá ni.
Nífẹ̀ẹ́ mi, I have been abroad, I have been overseas. Mo ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn yẹn. Ah, nífẹ̀ẹ́ mi, ọkọ mi ti rokun, ó ti rọ̀ṣà. Let me tell you, ọkọ èmi ọmọọba Adégẹyè ó ti wá fàbọ̀ bá elébùté tiẹ̀ báyìí o.
Are you sure?
I am very sure, my darling. So, ká tó bọ́rọ̀ jìnnà, what are you gonna eat?
I'm okay.
Funto. Come over. What about the food?
Oh, my prince, I really don't know about it.
Maybe I should go and check on them.
You don't know about it. It's your job. Ó yẹ kó mọ̀ pé ó fẹ́ jẹun náà. She wanna eat something.
I'm sorry, my prince.
Okay, you go quick now.
Àìsàn yìí lágbára gan. Ẹ̀rù ń bà mí kó má mẹ́mìí wọn lọ. Situation tó wà báyìí kò ṣe fẹnu sọ rárá. Àìsàn tó ti gba owó díẹ̀ lọ́wọ́ wọn gan ni o. Títí ẹ̀ ń ṣòwò díẹ̀, owó tó pọ̀ rẹpẹtẹ.
Ọ̀rọ̀ olè Ọlọ́run ṣe olówó ni wọ́n, olówó sì ṣe ohun gbogbo tán kí ìyá máa jẹ ọmọ tálíkà lókun. Bírú ẹ̀ bá ṣẹlẹ̀ sírú wa ẹ̀, níbo la fẹ́ ságbà?
Kéèyàn lówó kó fi gbogbo ayé ìṣòwò. Àrùn tó ń ṣe wọ́n yìí, kó lówó wọn tó ríra, kó tó rí ìwòsàn, wọn á ṣe kan tó jẹ.
Irú àrùn wo ló wá ń ṣe báyìí?
Àrùn kíndìnrín ni. Jẹjẹrẹ ọkàn, kidney ni problem tí wọ́n ní. Kidney problem ni wọ́n ní. Kidney problem ni bàbá yẹn ní.
Ọ̀rọ̀ tí mo sọ náà sì ni. Olówó ṣe ohun gbogbo tán ni. Bó jẹ́ kí wọ́n lọ rà, owó wà tí wọ́n fi rà á. Kó lọ rà á.
Kì í ṣe nǹkan tán lè ríra lọ́jà. Kì í ṣe nǹkan tán ríra níbi tí wọ́n ti ń ta oògùn. Ẹni tí méjèèjì tí ẹ bá pè, tó bá jẹ́ni tó lójú àánú, tó dẹ̀ rántí pé ọjọ́ kan ló máa kú, á fi kan lẹ́nu ẹ̀ láti ran ẹni náà lọ́wọ́.
Ẹ kí ló wá fẹ́ ṣẹlẹ̀?
Méjèèjì tọ̀dọ̀ mi pé mo wò pé bí a kì í fi kánlẹ̀ fún ọ̀nà ẹ̀.
Méjèèjì tọ́jú ẹ ṣe kí ni? Sórí ẹ pé ṣá, ṣé ọmọ nǹkan tó ń sọ lẹ́nu? Gbọ́nà, ṣé ó ti fún ẹ lọ́mọ ni? Ẹni ó lé ẹ jáde lọ́jọ́ òní. Láyé láyé má jẹ́ ń gbọ́rú ẹ̀, má jẹ́ ń gbọ́ rárá rárá. Ṣọfẹ́ pamílápá ayé ni.
Mi ò pa yín dáàdi, ẹni tí èèyàn bá nírun láti ṣèrànlọ́wọ́ fún sí náà ni.
Ìrànlọ́wọ́ orí ibú lélẹ́yìí má ṣe nǹkan kan, ò gbọ́dọ̀ ṣe pú, ò gbọ́dọ̀ ṣe nǹkan kan tí n bá gbọ́ pé o ṣe, ọjọ́ ẹni wọ́n jáde láyé. Ò gbọ́, má pamílápá ayé, má dán wò.
Ọ̀gbẹ́ni Ṣemílóore.
Ṣé mi lóore?
Hey, yeah.
Èèyàn ní rí oníṣọ̀nà kó má rí àpẹẹrẹ àwọ̀ lára ẹ̀. Wọ́n náà dẹ̀ ní rọ́mọba ká má rí dáńsákì lára ẹ̀.
You are so right. My name is Prince Adegeye Obaniyi. Yeah. Èmi tó ń wò yìí ní ọkọ àfẹ́sọ́nà Jẹ́tolúwa.
Oh, ìwọ ni prince àbí?
Ah, that you can see very well. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ o. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. And ẹ̀kú eégún ó kọjá aṣọ tí ẹlẹ́yà lè gbé wọ̀. Ṣèmi lóore, Jẹ́tolúwa kì í ṣẹrù ẹ̀. Not for a second. Jẹ́ kí n jẹ́ kó yẹ tó bàbọ̀. My father is the king around here. And as for you and every other person outside, you are subject to myself and my dad. Sórí tó bá jẹ́ pé owó ló fẹ́, jẹ́ kó fún wọn náà lówó kó rówó túnra ṣe káyé ẹ lè dá kí wọn náà jẹ́ èèyàn. So that àtẹrú àtẹrù gbogbo ẹ̀ ò máa ní wọkọ̀ rárá o. Jẹ́ kó fún ẹ lówó.
Ah, prince whatever, kí ni wọ́n
Don't worry.
àgbá òfìfo tó róyàn lọ. Téèyàn bá tó, òun ló máa máa júwe ara ẹ̀. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Ìwọ náà mọ̀ pé ẹran lásán ni ẹ lórí ìrẹsì. Bẹ́ẹ̀ ni, wá gbọ́ kó gbọ́ sí ti ara ẹ̀. Kò sí ẹni tó lè gbà lọ́wọ́ mi. Ìyàwó mi ni ẹni tó wù mí láti fẹ́ ni. Ìwọ ó kéré jù. Ìra ni ẹ́ láti gbà lọ́wọ́ mi. And next time tó bá tún stop mi báyìí, wàá rí nǹkan tí màá fojú ẹ rí. Máa jẹ́ kó mọ̀ pé ààfin yẹn ó ní authority bàbá ẹ̀ dé kí n ṣe inú yìí tù yìí.
Get up! Come!
Ẹ
Ẹ̀wọ̀n àdúgbò tẹwà yóò wà ọ̀rà ètò. Èwo gbogbo ilé ìjẹ́ ìṣe ń bì, ẹ tètè ṣe kíá o. Ibi dangerous gan o. Àtọ̀sún àtàlẹ́ kò sígbà tí ò léwu o. Àwọn ọlọ́pàá ṣe kúrò ń bí kò tí ì pẹ́ ń sìn. Kí lẹ̀ ń ṣe ń bí?
Ẹ wo, mọ́tò wa ló break down síbi, so àwa ń wá bá ṣe fẹ́ ṣe é, kò tiẹ̀ yé wa báyìí.
Bẹ́ẹ̀ ṣe máa ṣe lẹ́yìn méjì jọ dúró ń bì. Ẹ lọ wá mechanic tó wá bá yín ṣe mọ́tò. Ẹ má kàn dúró ń bí kẹ́ lẹ́yìn tì.
Ẹ wọ ọ̀nkú, ẹ bá fọwọ́ kùn, bóyá tá a bá tì í ṣe, bóyá ó máa ṣiṣẹ́, ẹ gbọ́.
Ìyẹn lẹ máa sọ pọ́wọ́ lẹ fún ti ṣiṣẹ́ tì tẹ́yìn méjì tì tí ò tì.
Tẹ́yìn bá kún wa, ó máa á lè ṣiṣẹ́.
Ẹ náà ẹ tá a bá ti ti sókè yẹn, so tó bá ti fún ìwà sálọ máa start.
Mo máa bá yín tì torí nǹkan tí mò ń try láti sọ fún yín. Ó ń bí ilé gan.
No, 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 ká owó yẹn sílẹ̀ padà. Wàá gbà yìí, wàá wá ra farabalẹ̀ tẹ̀lé wa wọnú mọ́tò yẹn sìn.
Jọjọ Ọlọ́run, kí ni mo ṣe jọ?
Má wulẹ̀ bẹ̀rẹ̀ question.
Oore ni mo fẹ́ ṣe, mo fẹ́ help yín.
Wàá gbà yìí.
Mo fẹ́ help yín ni mo fẹ́ help.